Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Consequences of it will come back and haunt you. So it means all these things, gbogbo chat tẹ́ ń ṣe yẹn lóòótọ́, oògùn lẹ fi ń ra àwọn viewers yẹn, oògùn lẹ fi ń de gbogbo wọn mọ́lẹ̀, oògùn lẹ fi ń de group yẹn mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ social media, lórí ọ̀rọ̀ blogging lẹ ń ṣe oògùn. Hey, ẹ gbà mí. Just to speak lẹ ń ṣe oògùn kóhùn mi gbọ́ kọ́ gbóhùn mi, ẹ̀ ń ṣoògùn kẹ́ lè fi nǹkan sẹ́nu máa fi béèrè owó, ẹ̀ ń ṣoògùn sí ara yín, ẹ̀ ń bẹ́ àwọn èèyàn kó wá ṣoògùn, kó wá ṣoògùn protection ara wọn o, oògùn to the public. Orí gbogbo yín ti gbálẹ̀ pátá lórí kí la gbé kí la jù for a means. You've all changed the social media into something else. Bíi pé everybody is afraid of one another now. That I cannot relate with somebody I meet online. I'm scared because I'm a blogger, I'm a speaker. You've put that fear in everybody because of all the evil things you guys have perpetuated out there. Your antecedents, all your bad things, your influences, all the things you guys have done there is still hanging in the air there. And everybody's paranoid. We are all afraid because we ain't too sure who's coming next, what's coming next. And this is crazy. Àwọn tó dá app yìí sílẹ̀, wọ́n dálẹ̀ for communications, to bring families together, to make communication easier. But you guys have turned communication now into a problem for us. Nǹkan tá a dẹ̀ ń sọ fún yín nìyẹn. Kí ló ń ṣe yín? Ìwọ àlùfọ́ lójú yìí, mo sọ tẹ́lẹ̀ ní show mi pé ìjà sì ń bọ̀ sí ẹ, ìwọ àti Dorcas ẹ máa lura yín pa nígbẹ̀yìn ni. You are taking advantage of Dorcas. Dorcas, you are trapped because you have sold yourself cheaply to this guy who has blackmailed you. Mo sọ nínú chat mi some weeks back, but obviously he has something on you because it's very unlike of you, Dorcas. Ìwọ àlùjọ orí, you are 38, he's 28, you are 10 years older than him. He disgraced you and your nation. Ẹ rí i pé sister mo pé at the end of the day, mo pé diva, posh diva, my beautiful sister. Ẹ rí i pé at the end of the day, ọ̀rọ̀ tí lady yẹn tú síta, clips of voice notes tí à ń gbọ́ nínú bedroom, má dúró lẹ́mi lórí, má dúró lẹ́mi èmi àti oníṣẹ́gbẹ́ tó ń sọ̀rọ̀ fún wọn àfọlọ́ ìwọ dirty thing, nasty little thing, ìwọ àlùjọ yìí, orí irú princess yẹn, orí she stood the ground. Ẹ̀rọ ṣì tí wàá ti Dorcas lọ ṣe nínú ibẹ̀ yẹn. Ẹ ti wá ń fọgbọ́n sell narrative pé ẹ bára yín sùn. Of course, ara máa ta àlùjọ náà nígbà tí nurse wà ní Amẹ́ríkà tí àlùjọ wà Nàìjíríà tó lè travel. Of course, inú máa bí now. Of course, but kò ṣe pé love Dorcas now. Owó tó wà lọ́wọ́ Dorcas yẹn ló fẹ́ gbà. The golden geese that lays the golden egg ní Dorcas. And you see, these are the antecedents of all of you. Ìwọ àlùfọ́lójú, you left warrior teams. Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni. Kò yí ẹ. Ọlọ́run ló yọ Alájà Lizzy yẹn. Ìyí mẹ́sọ̀ tíà, Ọlọ́run ló yọ lédi yẹn lọ́wọ́ ẹ̀. Ìyẹn ló máa ń dáńgbà mi kéèyàn jẹ títa kó tún jẹ tinú. You see? Gbogbo ìwà ìkà, ìwà bàjẹ́, ohun tó fẹ́ lọ ṣe níbẹ̀ yẹn kò work lóòótọ́ ni. Ó wá lọ jẹ ní ọ̀dọ̀ Dorcas. Of course, ó máa jẹ́ because evil complements evil. Good will never complement evil. Good will complement good. So birds of the same feathers will flock together. Ohun tí gbogbo ìjọ ń ṣe pọ̀ nìyẹn. Thank God, Sister Toyin Ogogo revealed all these things to us. Gbogbo yín tẹ́ wá ń gbọ́ mi báyìí sìn. Can you all now understand that there is something wrong in the social media world today and which we need to start standing out to start changing by standing with the truth?
Ṣe rí gbogbo àwọn flip flop
attitudes tẹ máa ń rí lára àwọn people yìí
is all because
they don't have self-love, they don't have self-worth. Wọn ò ní iyì ara wọn, kò sí iyì fáwọn gan náà.
You see, gbogbo èèyàn bú Nas. Ah, èmi náà bú. I now got to understand that a man can lose himself trying to make
a woman who is very ungrateful happy. Ọkùnrin lè sọ ara ẹ̀ nù
in trying to make a woman who is very ungrateful happy.
Because you are a very ungrateful woman. Your promiscuity, ìṣekúṣe ẹ, ìranu ẹ is absolutely disgusting. Ìwọ ló máa jókòó, ló máa
bá nọ́ọ̀sì sùn, ló máa bá Ṣẹ́gun sùn,
ló máa bá lágbájá sùn, ló máa bá gbẹ̀rígbẹ̀rí sùn. The video clip out there showing Alujo hands on your laps nínú mọ́tò gbà tó lọ sẹ́kọ̀ọ́ tó gbórí sórí shoulder ẹ̀, that picture alone speaks 1,000 statements, and yet you are still fooling yourself, both of you. Ìwọ àti àlùfọ́ lójú yìí, ẹ jọ ń compliment ara yín in evil, kẹ́ máa bully àwọn èèyàn.
I don't get it. You see, ìyá àgbàlagbà
ẹ sábọ̀dì náà, ẹ jókòó
62,
ẹ ṣí ọyàn sílẹ̀. Your show yesterday, ó mọ̀mọ́ sí ni o.
Ó tún wá ń sọ̀rọ̀ pé
jẹ́ ẹ̀yà tí breast mi, àwọn wèrè ọ̀yàn lọ kúkú fẹ́ mọ̀. Ọlọ́run ló ní pé kí n má lọ ẹ̀ lájú, but you think you are fooling people. Your reverse psychology, your mental capability to assimilate what comes out from your mouth sometimes makes me to think that really seriously you are under medications. Ẹ̀ ń lo oògùn, ẹ̀ ń lo nǹkan kan.
Kò normal. Ó tàyà síta.
Bí àwọn ìyá arúgbó Ghana ṣẹ́wó yẹn gbà yẹn kò jáde síta ń pẹpẹpẹpẹpẹpẹ lanu pàkàpàkà má kọ́ máa sọ̀sọ́kùsọ káàkiri. Ó lè fún mi lésì nítorí pé you are not a blogger. Ká ní ẹ ti rójú mi sìn, àràbù lẹ fi ń ṣe blogging kẹ parọ́ mọ́yàn. Ẹ ti gbójú yẹn jáde, ah, this boy, he did this, oh, his family is this. Ẹ̀rẹ́ tó bá wa sọ̀rọ̀, that is what you call blogging, but you cannot blog my, ẹ blog ọ̀rọ̀ mi. Tó bá bí yín dá, ẹ blog ọ̀rọ̀ mi pé ọ̀rọ̀ tí mo sọ irọ́ mo pamọ́ yín. Blog it káyé lè gbóhùn yẹn dáadáa. Ẹ lè blog yẹn because you know these are all the truth.
You see, you can't.
Ẹ dẹ̀ ń wá mi pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ dẹ̀ wá rí mi, màá wá sùn yín because I'm saying my page is organic. I have nobody's nothing there.
Kí case yẹn lè dùn dáadáa.
Dání èèyàn kọ́ láti bá yín kanlẹ̀ ní gbogbo owó òfò tẹ́ni ẹni, owó òṣì tẹ́ni ẹni, gbogbo iléèwèrè tẹ́ni ẹ̀kọ́ káàkiri tẹ́ fèrú gbà tí ẹni pé kíní kan. When you are charged for libel suits and you understand someone's privacy, you understand it very well.
Gbogbo yín, ìwọ òòṣà yìí náà.
2 days ago, ó ń ṣe video chat, ó ń ṣépè fáwọn ọmọ ọlọ́mọ, ó ń ṣépè, ó ń ṣépè pé gbogbo nǹkan tó bá jáde nínú wọn àti ìkọ́nú wọn, ó ń ṣépè. Ìwọ iná ló máa tún jáde wá síta tó máa sọ pé ẹ̀rí wọ́n bú àwọn ọmọ. Ìwọ ló tún contradict ara ẹ̀, ìwọ òòṣà yìí, you yourself.
And you all compliment yourself.
Ó bá wọn tó gbogbo yín pátá.
Adultery, àgbèrè, kí ni Bible sọ ń pa ẹ̀?
Kí ni Quran sọ nípa ẹ̀? Kí ni ìṣẹ̀ṣe sọ nípa ẹ̀?
I will leave that to callers
to call in.
Ṣó tí mo ṣe lénìí, it's not only for me, it's for people to call in.
I want people to be able to express themselves,
their feelings,
their disgust. People should be free to express themselves. Ẹ pè.
Ẹ jẹ́ ká gbọ́n yín. Ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ yìí, ẹ gbé wò, ẹ má ṣàbòsí, ẹ sọ̀rọ̀ tó tọ́. Ṣé rí, a ti ní àwọn ọmọdé tó ti ń dàgbà ń sìn, àwọn people yìí ń pera wọn ní blogger for 10 years. Kí ni nǹkan tó fi blogging wọn ṣe? Impact wo lọ gbé sí àwọn ọmọ wa lára? The lines are open if you want to call in. So please call in if you want to call in. And tẹ́ bá miss call wa, á pè yín padà. Good evening. Yeah, Kíkẹ́ lọmọ, ah, thank you. Kíkẹ́ lọmọ is there o. Hey, ọpẹ́ o. Báwo ni Kíkẹ́ lọmọ, how are you? Yeah, the lines are open, guys. If you guys want to call in. Yeah, I think we have our first caller now. Yeah, we have a first caller.
Hello.
Hello, how are you?
I'm fine. Good evening, sir.
Good evening.
How are you?
I'm fine.
Yeah. I'm buying that
Okay.
because you say we should call in and we should express our feelings because of Toro.
Yeah. Yeah.
And here is a truth hunters.
Yeah.
So a fẹ́ bá yín contribute sí.
Ẹ ṣé.
Ṣé rí mi à máa follow bẹ́ ṣe bẹ̀rẹ̀. Ṣé rí, ṣó possible kí n ní ọ̀rẹ́ ń sìn? Kọ́rẹ́ mi yẹn wá máa bá ọ̀tá mi ṣe ọ̀rẹ́. Ṣó possible ṣá?
Kò possible o.
You call yourself my friend and my haters, you are a friend to them. Mi rò pé ọ̀rẹ́ wa ó lè ṣeé ṣe.
Yeah.
Because definitely ọ̀tá mi náà lẹ́yìn náà jẹ́ nìyẹn. Because gbogbo nǹkan tí ẹ bá rí nísìnyí, gbogbo nǹkan tẹ bá rí ní sàkání mi, 100% assurance sọ fún mi pé ẹ máa sọ síta lọ́jọ́ kan àbí kẹ lọ kẹ ẹ máa ṣe tí wọ́n kò sí ní ẹlẹ́ran ara ní gbogbo wa.
Yeah.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, ẹ̀rọ ara lè gbé yín wọ̀ lọ́jọ́ kan. On that, Sister Yinka, tí òun bá máa jọ́ ṣàkà kó jọ́ ṣàkà, tó bá máa jó ṣòkò kó jó ṣòkò, ọ̀ṣàkà òṣòkò dáa. And I like that question that you asked her. Ṣé àwọn lè gbàdúrà fún Ọlọ́run pé Esabod, táyé mi bá wà, kí Esabod bí àwọn? Ṣé wọ́n lè gbàdúrà pé ọjọ́ táwọn bá táyé mi bá wà, because she normally ṣe bí oníṣẹ̀ṣe, I don't really know where she belongs to.
Èmi gan mọ̀.
Ṣé wọ́n lè gbàdúrà, wọ́n lè bẹ Elédùmarè pé Elédùmarè ọba ńlá o, tí ayé mi bá wà, jẹ́ kí Esabod bí mi, mo fẹ́ fẹ́ Esabod ṣe ìyá mi gangan gangan gan? Ṣé wọ́n lè gbàdúrà ẹ̀ bẹ́ẹ̀?
Ah.
Mo mọ̀ pé wọ́n lè ṣe. And then you see one thing, èèyàn tó bá máa jẹ́ leader, eh?
Yeah.
You need to take correction from people. She doesn't like any correction. Èèyàn tó bá challenge ẹ̀, ó máa tutọ́ sójú, ó máa tutọ́ sókè, ó máa fojú gbà ní. Woman kan wà, wọ́n pè ní God will àbí will something, God will something, God is all about God.
God's will. Yeah, God's will.
Yeah. Ẹ wọ́n bá àwọn táwọn ṣiṣẹ́ lálẹ́ lóru.
Yeah.
A máa Facebook la máa fi ń gbéra.
Yeah. I think she's married now. God's will is married now.
Yeah.
Yeah, she got married last year or so, 2 years ago.
Kíní yẹn kàn wá sókè, iṣẹ́ mọ̀, wọ́n máa ń suggestion, wọ́n kàn máa fún yín láwọn so many videos. Ó kàn wá sókè, mo wá gbọ́ báńtí yẹn sọ pé, "Ah, mi ì bú yín náà, mi ì ṣe kíní kan náà." Mo wá ṣẹ̀ṣẹ̀ padà lọ, mo wá lọ wò kan tí woman yẹn advice tó fún TND yẹn, mo wá lọ wò, and truly truly, woman yẹn ò bú, ó kàn stand láti correct ẹni pé, "Ah, ẹ má yẹ ká sọ báyìí." In fact, mi bá pè yín, mo mọ nọ́mbà yín, but bí n pé public lẹ ti sọ ọ̀rọ̀ yẹn ló jẹ́ kémi náà wá sí public.
Even ó tún sọ, ó ní ẹ má bú wọn lórí bíbá yìí o. Tẹ bá ní any problem pẹ̀lú Yínká TNT, ẹ lọ sórí kíní wọn, kẹ lọ fún wọn, ẹ má wá sórí bí wàá bú ẹni ẹlẹ́ni o. Mi ì fi follow ẹni kankan náà, àwọn méjì òyò kàn ó kàn pọ̀ bọ̀. Lady yẹn dẹ̀ ṣàlàyé everything gẹ́gẹ́ bí ó sọ̀rọ̀ àlè, gẹ́gẹ́ bí ọmọlúwàbí bẹ́ẹ̀ yìí náà ṣe ń ṣe. Ó sì máa padà wá bú ẹ̀yìn náà. Ó dẹ̀ ṣàlàyé. Ìgbà tí woman TNT yẹn máa reply, tẹ bá gbọ́ bóyá ń sọ̀rọ̀. Imagine, ó fẹ́ kọ́ àwọn èèyàn ní ọ̀nà tó dáa, but ìwẹ́ action ẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa. Ìgbéraga pọ̀ jù, wọ́n á sọ̀rọ̀ anyhow, and then àwọn èèyàn tó fún ẹ ní publicity yẹn náà ni àwọn èèyàn tó ń wò yín náà ni. Ó máa sọ̀rọ̀ nípa, sorry to say, ọ̀rọ̀ okó àtòbò, but the way you are putting it is very very wrong. Òun fẹ́ káwọn èèyàn correct ẹ. He doesn't want people to correct her. She hate correction, but tó bá ṣe fóun ni ó máa jáde, ọ̀rọ̀ kékeré tó máa gbé wá síwájú ẹ̀. Ẹ mọ̀ àwọn tó máa ń gbé ọ̀rọ̀ ni ó máa sọ di bàbàrà bó ṣe máa. I don't know, mi mọ̀ nǹkan tó wà lójú àwọn people ìbóyá wọ́n máa kàn ti tanná sí Facebook wọn, maybe something, maybe because people are watching them, maybe because of the numbers of people that they are watching them, that thing will just enter them. Wọ́n kàn máa fọ́, wọ́n kàn máa vibrate, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Imagine, you are not a truth sayer. Come back tomorrow and insult us on this platform. We will still come back again now. In fact, we will get to a say we come back and insult you. But now I'm not going to insult anybody. You are not a true sayer, the true sayer, Yinka TNT. Tó bá máa jọ́ ṣàká jọ́ ṣàká, tó bá máa jọ́ ṣòko jọ́ ṣòko. Ó ò lè gbàdúrà, mo tún repeat pé kó sọ pé kọ́lọ́ fún ẹ ní ìyá gẹ́gẹ́ bí ẹ sábọ̀ pé tó bá túnlé ayé mi wá, tí Ọlọ́run bá sọ pé ayé mi wà, ó ò lè gbàdúrà ẹ̀. Ṣé mumsy yín ṣe gbogbo nǹkan tí Esabod ṣe? Mumsy yín ò lè ṣe nà. Ẹlẹ́jáde wá láti lè rè. Kí ló ń pè ní kéèyàn jáde wá láti lè rè? Ìyá tó yẹ kẹ́ ọ̀rá máa sọ fún pé mummy, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ò dáa. Ìyá tó yẹ kẹ́ máa sọ fún pé bẹ́ẹ̀ kan náà ṣe. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé you are nothing, tó bá mọ̀ pé you don't have the boldness, because you say you are bold, you are blunt. Ọmọ, you are not blunt.
She's very rude, very rude.
Tẹ́ bá máa jù mí lọ, kékeré lẹ máa fi. You are not blunt. Ẹ blunt kankan.
Unrude ni, kò blunt, she's very rude.
Yes, that's not the definition. But ṣé nìkan tó máa ń dùn gbogbo ẹni tó máa sọ pé ẹ kàwé, ẹ ṣe kíní kan, ẹ fly, you have been flying. Because the same thing you did to Lizzy Anjorin. I'm not a Lizzy Anjorin's followers. Èmi ò sọmọ nobody. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni wọ́n sọ pé ẹ kàwé. The same thing bó ṣe throw Lizzy Anjorin sábẹ́ trailer àwọn àjọ Esabod. Ẹ̀wọ̀n máa lẹ́ sí olú ọmọ yẹn. Ṣé èmi tuntun sọ ni? I don't know MC Olúọmọ, àwọn ò sí ní class bí ìmọ̀ anybody. Ọmọ kò lẹ́nìyàn làwa. Irú Mr. Olúọmọ yẹn sìn. Ṣé tí Mr. Olúọmọ bá dúró, gbogbo nǹkan tẹ́ Esabod ń ṣe ni wọ́n bí wọn ní pọ́n nípa gbàǹbàlà godfather Esabod kó sọ gbogbo ẹ̀ lójú MC Olúọmọ. Kí ni máa yẹn ṣe? Ẹ̀tọ́ lóun bá ti bless, God has blessed him. God decide to bless him. Ṣé MC Olúọmọ nìkan ni màmá ẹ̀ bí ni? No, but God just choose him that àyànfẹ́ mi lélẹ̀ and I'm going to bless you. So kí ló dé, kí ló fariwo, kí ló pa farapàtà, kí ló pa story? Ẹ máa gbé wọn, ẹ máa ṣépè, ẹ máa bí àwọn, máa bú àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ tí ò tiẹ̀ mọ̀ yín.
Ẹ bá ń bí o.
Ẹ máa ṣépè fáwọn ọmọ, wàá pè lóríṣiríṣi agbèrò, ẹ̀hìn agbèrò, agbèrò tọ́lọ́run wá gbé sáàárín àwọn ọba, àwọn olóríire, president. To the extent that this one went to US, wọ́n tún recognize.
He reshaped the Union, ó reshape that mentality of thug.
God knows that he's an agbèrò. God Almighty God, the creator of heaven and earth, knows that MC Olúọmọ is an agbèrò. But tó sọ pé èmi máa mú rírí kúrò nínú àìrí. Ó lóun máa mú ọmọ tálákà, ó lóun máa sọ di olóríire. Bí Ọlọ́run ṣe fẹ́ ṣe títí ẹ̀ nìyẹn. Tó máa sọ pé àrà tó wù ní lọ́rọ̀ máa ń dá. Ó ní kọ́lọ́run fi ayé wa dára re. Àwọn tó lọ, àwọn nǹkan tó yàn máa sọ pé fara re hàn mí, Ọlọ́run dẹ̀ fi ara re hàn láyé MC Olúọmọ. Mi ń ṣe politician, mi ń ṣe anybody. But why are you people now attacking him left and right? And you, the TNT, ó dẹ̀ lọ, ó dẹ̀ gbọ́n ṣe ń ba máa yẹn jẹ́, ó dẹ̀ sí ń ó dẹ̀ tún lọ kiss ass Esabod. And that one goes to Wasiu Ayinde. Ẹ mo bí máa ẹ wo ayé àtìgbà táwa ti wà ní kékeré láti ń gbọ́ orin máa yẹn. Ṣé gbogbo àwọn èèyàn, ṣé báwọn people tẹ̀ ń ṣiṣẹ́ ni? Ṣé bí wọ́n tẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́? Did they just wake up one day and they became who they are today? No!
Oh.
Tábà ń sọ ọ́n sí àmàmà tí bá ka 20, 30 years wọ́n ti wà lẹ́nu kínní ìnà. Ṣé kò sí tó kàn jèrè ni? Ẹ jẹ́ ká, let's call a spade a spade now. Ṣé kò sí tó kàn people jèrè ni? Nǹkan tó ń ṣe continuity, wọ́n ń ṣe, wọ́n ń tẹpamọ́, wọ́n ń ṣe, wọ́n ń tẹpamọ́. Ọlọ́dẹ ń sọ wọ́n lérè padà ń sí because they work so hard for it. They build this thing. Kò.
Lójijì bí yahoo boy, everything kan ṣe pum. No. And then èèyàn ń bá àwọn jẹ́, and then Facebook, online, thousands of people are listening to what Esabod is saying. Some will believe it. Ẹ jẹ́ ká sọ tọrọ. Some will, that's what tó ṣe ń bí ẹ̀mí inú. Some will believe it. Irọ́ ti pọ̀ jù. Ẹ wo pásítọ̀ kan tó wà ní Port Harcourt. Wọ́n ní pásítọ̀ yẹn, Deborah, tí wọ́n pa lọ́jọ́ sí. Táwọn èèyàn pariwo pé pásítọ̀ yẹn ó abandon parent àwọn girl yẹn, kíní kan kíní kan. Ẹ mọ̀ kan tí bọ̀dá Mike ṣe? Irú èèyàn bíi tèmi, bọ̀dá Mike, ó dẹ̀ lọ all the way to Port Harcourt. Ó dẹ̀ lọ bá máa yẹn. Ó kọ́kọ́ lọ sọ́dọ̀ parent àwọn Deborah yẹn. Ó lọ film, ó lọ, she recorded everything. Ó dẹ̀ rí i pé irọ́ ni gbogbo èèyàn pa, irọ́ làwọn èèyàn ń wá sí online wá pa, irọ́ ni. Tẹ́ bá gbọ́ àdúrú létí pásítọ̀ tí pásítọ̀ yẹn tó OBM àbí something nìkan ní orúkọ church yẹn, tí màá yẹn tó help parents. In fact, àwọn people yẹn, wọn ò lè tálákà tí tó máa fi jáde láyé mọ́. About 16 estate àbí nǹkankan ló fún parents ọmọ tí wọ́n pa yìí, and they are all real. Even mọ́tò, even owó tó sọ fún wọn máa yẹn ní pé tóun bá lọ sílé pásítọ̀ yẹn báyìí, ibi tó máa rí etí èyí tó máa fún òun, tí pápá máa fún òun. And people come online, wọ́n dẹ̀ wá parọ́ pé máa yẹn ó ti maltreat wọn, ó ti ṣe kinní kan, ó ti ṣe gbá kan. Bọ̀bọ́ yẹn dẹ̀ wá lọ, ó dẹ̀ lọ find out, ó dẹ̀ rí pé irọ́ ni gbogbo ẹ̀ from A to Z, irọ́ ni. But meanwhile, àwọn èèyàn ti ń gbé pásítọ̀ yẹn ṣépè. Irú nǹkan tí Esabod ń ṣe yìí ń sìn ẹ́, o máa bú Ọọ̀ni of Ifẹ̀. Ah, bàbá Ọọ̀ni of Ifẹ̀ yẹn, Ọlọ́run gbọ́ mi mọ kí ló dé ti dájì yẹn. Ọlọ́run máa ń kà mí lára gan pé ah, kẹ́kọ̀ọ́ pàṣẹ lọ́wọ́ kan nà ó, bóyá ẹjọ́ gbé wá. Ah, àwọn èèyàn dẹ̀ ní wọ́n ọba, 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 ọba máa ń gbà ní. Ẹjọ́ ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù. Wá ṣé ẹni, in fact, ṣé èyí common èèyàn, truth hunt, common man kan ní Nàìjíríà, how many wives lẹ́lòmíì máa ń fẹ́ ní Nàìjíríà that they are not, that tó ṣe pé they are pauper?
Ìyá mi.
Mo sọ pé poor o, pauper. How many wives some people get married to in Nigeria sef that they don't even have money to take care of their family o? How many wives? Ẹ dá mi lónìí.
Ah, you can't.
Àwọn míì wọn ò ní owó, wọ́n máa fẹ́yàwó mẹ́ta, mẹ́rin, márùn, wọ́n máa máa bímọ kiri.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe ọba o, wọn ti jẹ́ ìdílé ọba o. Èèyàn tó wá ní ìfọ̀n, tó ní owó, tó ní ipò, ó tún wá jẹ́ ọba. Even Quran àti Bible kan ní pé ká máa bọ̀wọ̀ fún wọn. Quran àti Bible kan ní pé ká máa, even ìlú òyìnbó tá a wà gan, a máa ń bọ̀wọ̀ fún àwọn tó ní ìlú country mi tó ṣe pé king ló wà níbẹ̀, a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún wọn. Ṣé ẹ máa lọ rude sí bàbá Charlie? Ṣé ẹ máa lọ rude sí wọn bẹ́yẹn?
Láíláí.
Àní ibi tó lọ búkú yẹn gan wà, ṣé ó máa lọ rude sí àwọn tó ń ṣe bẹ̀? Ẹ máa wá mú títí wá, ẹ máa wá bá wọn jẹ́, ẹ máa máa bu ẹnu àtẹ́lù wọn, ẹ máa máa sọ so many evil things about them. And then ṣé àwọn representative wọn, ṣé wọn sí lórí social media ni? Yes, you can talk as a blogger because these people are not blogger, bully wọn. But this is not the way, this is not the way they block people. Kò jẹ ẹ máa gbá àwọn ọmọ wọn ṣépè, ẹ máa sọ horrible thing, ẹ máa ní wọ́n gbé cocaine, ẹ máa ní wọ́n ṣe laundry, ẹ máa so many things. Where are the evidence? So ẹ ti sọ fún wa pé àwọn èèyàn ò lè ṣiṣẹ́, kó faṣẹ́, kó jẹ́ èèyàn lẹ́sọ ni. Because lórí nǹkan tí mò ń sọ ń sìn, MC Olúọmọ, Wàsíù Àyìndé, ọba Kádé ó pẹ́ lórí sà, gbogbo àwọn yẹn, they work for it before they get there. It's not that they just jumped into this post one day or one, we are not talking of 10 years, we are not talking of 20 years. Been àti kékeré lèmi ti ń gbọ́ Wàsíù Àyìndé, àti kékeré mo mọ ọmọ ọdún tí mo jẹ́ lénìí. Mo mọ nǹkan tó ń kọ ọmọ ẹyọ, how old am I today? It's not that they just build this thing one day. And ẹ̀yin tẹ́ wá tún máa lọ sílé wọn, ẹ lọ sílé Wàsíù Àyìndé, tẹ́ fi lé wọn hàn káàkiri, ẹ ṣe gbogbo ẹ̀. Ṣé tó bá di lọ́la ń sìn yìí, ṣáà tún ní gbọ́ news mi lá pé Esabod sọ pé kinní kan kinní kan? And then ilé Wàsíù tẹ́ lọ yẹn, tẹ́ lọ yẹn, tẹ́ rí yẹn, ṣé nígbà tẹ́yìn lọ, ṣé ẹ rí àjàlẹ̀ ńbẹ̀? Àǹtí Yínká, ṣé ẹ rí àjàlẹ̀ ńbẹ̀?
Ẹ àwọn èèyàn tẹ́ ẹ ń súnmọ́, ẹ ya fọ́tò mọ́ wọn, ẹ ń ṣe gbogbo wọn, wọ́n dẹ̀ ń ya wọ́n pẹ́rẹpẹ̀rẹ. Ẹ wá bọ́ sórí line, ẹ wá ń sọ ẹ apologize. Ẹ wò ṣe rí nǹkan tí Mummy Elizabeth Ọba Alabama stop sọ bẹ́ẹ̀ ni nǹkan tó sọ, ó tọ́ ló sọ fún yín. Bàbá, in fact, mo type síbẹ̀ nǹkan ìtẹ́ bá fẹ́ lọ kó comment, ẹ lọ kó. Èmi dúró de olórí burúkú ẹ̀ fún fẹ́ blog mi. Ẹ̀yin aṣòṣì mámọ̀ dédé yìí. Èèyàn ẹ, ibi tẹ́ ẹ lọ, ẹ dẹ̀ jẹun níbẹ̀ o, ẹ mumi níbẹ̀ o, ibú bẹ́ẹ̀ jẹun níbẹ̀, bẹ́ẹ̀ mumi níbẹ̀. Wọ́n ṣàṣeyín lálejò one way or the other. Wọ́n dẹ̀ ń bá àwọn títí yín jẹ́, wọ́n ń bá àwọn jẹ́. Yorùbá people, kí ló dẹ̀ ṣe rí báyìí náà? Wọ́n dẹ̀ ń bá àwọn jẹ́. Ẹ wá bọ́ sórí line yẹn, ẹ apology sọnù.